9.0. Mo dẹ̀ gbàgbọ́ pé a máa enjoy ara wa. Mo gbàgbọ́ pé inú wa máa dùn, a máa yin Olúwa lógo, a sì mú ayọ̀ relé.
Sórí ètò yóò Ìbàdàn láwa yìí o, Ìbàdàn láti ṣe ẹgbẹ́ àti ìgbéra. Bíbélì ní ẹ̀sọ́ kútu wọ̀wọ̀ nínú Olúwa, ẹ̀sọ́ kútu wọ̀wọ̀, àwa ti sọ kútu wọ̀wọ̀. À ń padà bọ̀, ẹ̀kọ́ sáré ní ká ṣe é lóní àpàdà bọ̀.
Mummy, mo lè sọ fún yín o, ṣe rí báyìí? Ṣe rí mo sọ fún yín? Would you magnify the name of Jesus? Thank you especially for Ibadan. Thank you, He's the God of grace. Thank you for your state. Thank you for Nigeria. But I want you to consciously thank Him for Ibadan. Can we try not to walk around now? Just give me 30 minutes and I'm good. Please, try not to walk around now. If you are serving anything, serve on the sides. Would you lift your hand and thank God for Ibadan? That we can gather in peace. We can gather without the fear of shites. We can gather without the fear of Boko Haram.
Mo kí onílé, mo kí àlejò, mo kí gbogbo ojú tó wù mí pátápátá káàbọ̀ lónìí sí ìlú Ìbàdàn. Gbàgede tí a wà yìí náà ni à ń pè ní Jogor Event Center, níbi táwọn ti máa ṣe Turn It Up, yípadà sókè pẹ̀lú Big Bọ́lájí 9.0. Ẹ máa rí àwọn oríṣiríṣi nǹkan nípa ìyìn, ẹ máa gbọ́ àwọn olórin ẹ̀mí bí wọ́n ti fi orin Ọlọ́run lógo. Turn It Up 9.0 àtúnṣe lọ́jọ́ ìsinmi ọjọ́ tí ò ní. Orúkọ tèmi ni Tèmítáyọ̀ Man Abọ́ládé. Ẹ mọ̀ wípé níbi ayẹyẹ máa bá mi pàdé, ó ṣe é lọ lórí Kílárígbọ́ TV, ẹ máa bá mi pàdé níbẹ̀ náà. Ẹ má yí kúrò ńbẹ̀ nítorí pé àṣẹ fẹ́ wọnúlé lọ ni, nítorí pé àṣẹ mẹ́yẹ bọ̀ lápò ni.
Tí ó ti fi hàn, ó wá pẹ́ láwọn èrò mímọ́ lọ. Everybody say, ó sì jẹ́ ìmọ̀lẹ̀ lọ́sàn-án. Ẹ̀yin áńgẹ́lì dídán ṣe, ẹ̀yin áńgẹ́lì dídán lùdùrù wúrà. Kí gbogbo yín júbà, kí gbogbo yín júbà. Tẹ́lọ̀ kí gbogbo ìjọba rẹ̀ láyé tí yín lọ. Iṣẹ́ rẹ̀ yóò máa yí, iṣẹ́ rẹ̀ yóò máa yí. Everybody say, fi ìbùkún fún Olúwa. Ìwọ ọkọ mi. Let it out, let it out. And I want to assure you tonight, oníṣègùn làwa ní. Òun ni Jésù àbánidáró. Ọ̀rọ̀ rẹ̀ kò ní láradá. Àgbọ̀ ìbànújẹ́ gbọ́, òṣì gbọ́, àìsàn gbọ́, àìní gbọ́, orúkọ Jésù.
Mo ti sọ fún yín tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé a náwọn òṣèré jàǹkànjàǹkàn tí wọ́n wá fún Turn It Up. Ọ̀kan láwọn náà ni bàbá wa Múyìwá Adémọ́lá. Ẹ mọ̀ pé òṣèré ọlọ́pọlọ ni wọ́n, ṣùgbọ́n wọ́n tún fẹ́ràn ìyìn rẹpẹtẹ gan-an ni. Ẹ bá mi kí wọn káàbọ̀.
Ẹ kúlẹ̀ o, kẹ́mi náà ṣe bíi ti ṣàlàfíà la bá yín. Mo retí ijó, ayọ̀, ìdùnnú, ẹ̀rín, orin aládùn, orin ìwúrí, orin tó máa jẹ́ kí inú Ọlọ́run dùn lórí ìtẹ́. Gbogbo ẹ̀ pátápátá ni mo rí, àti àwọn akọrin lóríṣiríṣi, gbogbo ẹ̀ pátápátá ni ó wà níbí. Kò sí Èyí ò lè gbé bànújẹ́ débi kí inú ẹ̀ má dùn. Inú gbogbo àwọn tó wà níbí ló dùn.
Mo fẹ́ kó gbọ́ lẹ́ẹ̀kan sí i. Ìwọ tó ní bóyá wọ́n rojú ẹ̀ káàkiri nínú bí ẹ. Ó
Orúkọ tèmi ni Rose Odika. Mo kí gbogbo àwọn olólùfẹ́ wa wípé ẹ kújọ́ mẹ́ta. Ah, mo ń gbádùn ẹ́ ó yà nà ó. À ń yin Olúwa níbí ni o. Ọlọ́run sọ̀kalẹ̀ wá síbí, àwọn màláìkà tó ń pínre wọ́n pọ̀ ń bì. Inú mi dùn wípé mo wà ń bì. Ọlọ́run máa gba gbogbo ògo lọ. Má mi ìsẹ̀ lọ́dún tó ń bọ̀ o. Big Bọ́lájí ó ń ṣe bẹ̀bẹ̀.
Ó ṣe o. Jẹ́ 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 jẹ́. Má jẹ́ àdá gbogbo ẹ̀rú. Táwọn wàkà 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 tó ń sọ báyìí. Kí ni mí ní wàkà?
Dárí wàkà jẹ́jẹ́, wọ́n mi pé torí rẹ̀ mo ṣe sà.
Torí rẹ̀ mo ṣe sà.
Torí rẹ̀ mo ṣe sà. Torí rẹ̀ mo ṣe sà.
Orí ẹ̀ pé. Orí rẹ̀ mo ṣe sà. Ọ̀sẹ̀ mo dúpẹ́ IPM! Ó Ìbàdàn ìwọ máa ló ní wòlíì àgbà ibi tó ti jáde ní IPM! Ó ká ẹ̀kan sí tó bá ti mọ̀ kó lè sọ progress máa lọ lé yín o. IPM! Ó ṣe mo dúpẹ́ lọ́wọ́ ẹ lè jókòó. Èmi ò ń ṣe olórí onísìn lèmi. Sáfíìsì ni mo máa ń ṣe ń tèmi, ẹ lè jókòó. Bí Bọ́lájí àti wọnú ìjọ wòlíì àgbà. Ẹ̀yin akọrin. Orin ìbẹ̀rẹ̀ pápápá ìṣẹ́jú 10 mo fẹ́ lò.
A fẹ́ wọnú ìwé orin wa lọ ní àṣálẹ́ yìí.
A lè wọnú ẹ̀, a máa kà á ní. Má ní ká wọnú ẹ̀ lọ lórí kíni.
Daddy, ṣé kí n la abẹ́ la la?
Ó bẹ́tà kan la onílà tèmi máa ń gùn ó mọ̀.
La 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 la.
Wọ́n lè mọ̀. Délé, mo ti wọ́n ẹ̀ wípé kò sí tó ń jẹ́ bàbá nínú ìwé yìí.
Daddy Àjàsà.
Ọ́fíìsì mọ́mí ò láìkẹ̀. Ó wá wà tí wọ́n sọ pé kìíní kan gbọ̀ngàn ìjà kí ló tẹ̀ máa ń pè náà. Ẹ̀yin aláìgbọràn ìjọ wa yìí, àmín. Ẹ̀yin aláìgbọràn ìjọ wa, ẹ̀yin aláìgbọràn ìjọ wa, ẹ wá kúnlẹ̀ báyìí. Ẹ jẹ́ á gbàdúrà fún yín.
Ẹ lọ kúnlẹ̀, ẹ lọ kúnlẹ̀.
Ẹ̀yin disobedient children, olórí aláìgbọràn, Olórí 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 aláìgbọràn, ẹ lọ kúnlẹ̀ báyìí.
Olórí aláìgbọràn. Daddy, mo ti ń gbọ́.
Ó gbọ́dọ̀ ó gbọ́.
Daddy, mo ti ń gbọ́.
Ẹ̀dá tó gbọ́dọ̀ àtúrọ̀ mo wọ́n ẹ̀ wọ́n dẹ́gbẹ́ máa ń ṣe wedding, máa ń ṣe wedding, ó ṣe wedding, ó gbọ́dọ̀ náà.
Daddy, mo ti gbọ́. Ẹ̀wọ̀ wedding tí mo ṣe mi dédé ṣe o. Ìgbà tó ní kó ti ń ṣe mí kìkìkìkì. Kó má wá dígbà àwọn akọrin ìjọba máa bá yín pé Délé ti fọ́ òun lóyún ní gbogbo nǹkan tí mo ṣe o.
Ó bẹ́ẹ̀ tà ń gbà yẹn o.
In fact, Maria gan, ìyẹn náà díẹ̀ ló kù, Ọlọ́run ló yọ mí.
Màríà èwo?
Maria òun díẹ̀ kan náà.
Wúndíá kan náà, wúndíá. Wúndíá kan tí mo wọ̀ inú Máàkù ló wà ní Mátí.
Ó díẹ̀ ọmọ yẹn lẹ́rọ.
Lẹ́yìn náà sàn wúndíá wà nìyẹn.
Wúndíá àtàlẹ́ lẹ́yìn méjì, ọmọ náà pè wúndíá. Olúwa dáríjì àwọn ọmọ rẹ. Ẹ bọ́ sí ní pápá àpá, yá wọnú ìsìn wa lọ. Ẹ káàbọ̀ sínú ilé Olúwa lẹ́ẹ̀kan sí. I want to celebrate my mother in the house and of course all the ministers of God here. I want to celebrate you. Thank you so much. My name is Wòlíì Àgbà. So ní báyìí, mo fẹ́ wọnú ìwàásù lọ. Ah, ta ló lógo yìí?
Daddy Ṣíṣì ni.
Ní kó yọ̀gò ẹ̀, mo fẹ́ lógo.
Daddy, mi ò lè yọ o.
Ah, ó lè yọ.
Bàbá mi ti ní kí yé máa yọ mọ́.
Bàbá ẹni kọ́ ẹ máa yọ mọ́. Get out! Get out! Tá bàbá ẹ lẹ́yìn. Bàbá dákì náà yọ. Get out! Tá bàbá ẹ.
Daddy ṣe bí ọlọ́gùn ẹ̀dẹ̀ lọ tí kò sí kò lọ́bẹ̀.
Irọ́ ìgò ò lè pàdé ìgò lójú. Ìgò tẹ̀mí ju ti ojú tiẹ̀ lọ.
Daddy sáà mọ bọ̀bọ̀ yìí ni.
Ta lè lẹ́yìn?
Ṣẹ́gun lẹ́lẹ́ àbúrò dáwọ̀ ọmọ bàbá sọ́jà.
Bàbá.
Sọ́jà.
Ẹ wá gbaṣọ lọ́nà ẹ̀. Ọ̀rẹ́ mi, ọ̀rẹ́ mi, ah, ah, má bọ̀, má bọ̀, má bọ̀, ah, ah, ní ìmọ̀ pọ́nmọ́ ọ̀rẹ́ mi ni ẹ̀. Ah, sorry o. Bàbá ẹ̀ ń kọ́.
Wọ́n ti lọ sójú ogun.
Bàbá ẹ̀ ti pààyàn rí báyẹn o.
Bẹ́ẹ̀ni, ẹ̀mẹ́yàn ò jọ wọ́n lójú o.
Aṣọ ẹ̀dá, aṣọ ẹ̀dá. Ṣé náà wà?
Láti ṣe kí ni?
Ẹ bá máa lọ.
Ẹ fún lásán kó wọṣọ tó bá máa wọṣọ jọ.
Ìwọ ló mọ̀. Anyway, ó yá, yá wọnú ìwàásù lọ. Tẹ́tí gbọ́ ìwàásù.
Oh yes.
Délé.
Sir.
Bá mi sí John 11:42.
Jésù sì wí pé.
Jésù wípé.
Ẹ yí òkúta náà kúrò.
Ẹ yí òkúta náà kúrò. Aráyé burú. Wọ́n ti di òkúta tí Lásárù pa.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ò fẹ́ kó dé èèyàn mọ́.
Yes, sir.
Wọ́n ò fẹ́ kó dé. Wọ́n ò fẹ́ kó dé ńlá mọ́.
Bẹ́ẹ̀ni.
Jésù wá wípé.
Bẹ́ẹ̀ni.
Ẹ yí òkúta náà kúrò.
Bẹ́ẹ̀ni, sir.
Ó yẹ lọ yí. Ẹ yí kúrò.
Bẹ́ẹ̀ni, sir.
Òkúta tó wà bẹ́ẹ̀ yí kúrò.
Bẹ́ẹ̀ni, sir.
Ẹ yí kúrò.
Ẹ.
Wọ́n ní kó yí kúrò.
Bẹ́ẹ̀ni, daddy.
Wọ́n ti block destiny ẹ̀ pa. Wọ́n lọ pé Lásárù kò lè jí mọ́.
Kí mọ́.
Wọ́n wá ní ẹ yí òkúta náà kúrò.
Yes, sir.
Màtá àti Màríà. Wọ́n ní Jésù ó pẹ́. Tó ti wà bẹ́ẹ̀.
Yes, sir.
Ẹ lọ sí 44.
44.
44.
Nígbà tí ó sì ti wí bẹ́ẹ̀ tán.
Nígbà tí Jésù wá wí bẹ́ẹ̀ tán.
Ó kígbe ní ohùn rara.
Ó kígbe lóhùn rárá.
Wípé.
Wípé.
Lásárù.
Lásárù.
Jáde wá.
Jáde wá.
Lásárù.
Ẹ̀mí ló wà bẹ́ẹ̀.
Daddy, ẹ̀kọ́ mi ìgbà tí ò jáde.
Tún pè náà yẹn.
Lásárù.
Lásárù.
Jáde wá.
Jáde wá. Ní sùúrù jáde, kò sí bẹ́ẹ̀ mọ́ ni.
Ó wà bẹ́ẹ̀, ó wà bẹ́ẹ̀.
Tún pè.
Lásárù.
Lásárù.
Jáde wá.
Jáde wá. Ẹ ṣé tí ẹ dì ní. Nǹkan ń dààmú ẹ̀.
Daddy, mo rò pé lẹ́kẹ̀rin kan jáde.
Ẹ dá tọ́lá ẹ̀ka ni mo lọ tó nìkan bá bù ẹ.
Daddy, mo rò pé lẹ́kẹ̀rin máa jáde.
Ó ti dàrú jọ òun Lásárù ṣe jọ.
Daddy, mo sọ wípé jẹ́ ṣe blind bàtí mo.
Dáńdé sọ òun Lásárù.
Daddy, mo ti sọ fún kí bàbá tó ṣe lásán. Mo ti ní kẹjẹ ṣe ẹ tí mi gbé ládébí sáwù tí màá ti jáde.
Ẹ̀mẹ́ sọ. Kí ló máa ń tẹ ẹ̀gbọ́n gan náà?
Ẹ jẹ́ tú mi, ẹ jẹ́ tú mi.
Ẹ má tù, ẹ má tù, ẹ má tù, ẹ má tù. Ẹ wà wàásù, ó yà tó lè wọ wàásù, wàásù.
Daddy, mo dúpẹ́ fún àǹfààní tí ẹ fún mi láti wàásù.
Mo tọ́pẹ́.
Turn it up with big B 9.0 là ń ṣe, daddy.
Náà orí ẹ̀kọ́ yẹn.
Daddy, ọ̀pọ̀lọpọ̀ àwọn tó wà bí ni wọn kì í gbọ́ ìwàásù.
Má dá wọn lóhùn.
Tó bá ti wà nínú ilé Olúwa, tí àwọn ìránṣẹ́ Ọlọ́run bá ti ń wàásù, ìgbà yẹn ló máa ń jáde, ìgbà yẹn ló máa ń romi, ìgbà yẹn ló máa ń rìn kiri.
Lásárù tiẹ̀ ti fẹ́ tẹ fóònù. Àbí kan ń dààmú ẹ̀. Wàásù àwọn wàásù ẹ̀ lọ.
Daddy, ẹ bá mi ṣí John 15:1.
Èmi àbáwọn ìjọ.
Ẹyin ní sà.
Orí ẹ̀kọ́ jáde.
John 15:1.
John 15:1.
Kà á síwájú.
John 15:1.
Kà á síwájú.
John 15:1.
Kà á síwájú.
Ládàtọ̀ mo ń ṣẹ́gbẹ́ orí ẹ̀ ni. Èwo ni kà á síwájú, mo ń ṣẹ́gbẹ́ ẹ̀ ni.
Daddy, mo ṣe máa ń sọ nìyẹn.
Bàbá mi sọ ẹ kà á síwájú. Torí kí ni?
Ẹ daddy, kà á ni.
Ó lè pè mí lórúkọ ní ibi bẹ́ẹ̀ ni ẹ kà á síwájú.
Ẹ kà á síwájú.
Èmi ni I am the true àbí kí ló pè é?
John 15:1.
I am the true vine.
Ní èdè Yorùbá.
Kí ló mọ̀ tó ń jẹ́ báyìí?
Daddy, mo mọ vineyard.
Èmi ní àjàrà tòótọ́.
Wọ́n èmi ní àjàrà tòótọ́. Wọ́n daddy, ẹ continue láti rẹ̀. Èmi ní àtúpè.
Èmi ni àjàrà tòótọ́.
Èmi ní àjàrà tòótọ́. Daddy, kọ́ lè yí àwọn ìjọ ibi èmi ní yẹn fi délé sí.
Délé síbo.
Ibi èmi ní yẹn.
Hey, ó fẹ́ ṣẹlẹ̀ náà lẹ́yìn.
Wọ́n kà á síwájú sàmì ní àsìkò púpọ̀ láti lò.
Mo ní kó má pè mí lórúkọ, ẹ kà á síwájú.
Ẹ kà á síwájú.
Délé ni àjàrà tòótọ́.
Wọ́n délé ní àjàrà tòótọ́. Daddy, ẹ lọ sí verse 4.
Bàbá mi sì ní olùṣọ́gbà.
Bàbá mi, ìyẹn daddy, sì ní olùṣọ́gbà.
Ah, ẹnìkan fẹ́ jẹ́ ìyá lọ́lẹ̀ yìí.
Wọ́n ó ní daddy ti sọ yẹn.
Oh God.
Àwọn wàásù ò ń ṣẹ́fẹ́ ẹnìkan fẹ́ jẹ̀yà ní ìrọ̀lẹ́. Daddy, ẹ lọ sí verse 4.
Ah, ẹnìkan á jìyà jẹwé yá. Ah, ee.
Verse 4, verse 4.
Ẹ máa gbé inú mi.
Ẹ máa gbé inú èmi délé máa ká lọ.
Ọwọ́ ọ̀gẹ̀.
Ẹ̀yin ọba ògo, òun ni Ọlọ́run. Olójú iná, ọlọ́wọ́ agbára, ajàmájẹ̀bi, alábẹ́ àṣàṣì, alábẹ́ àrùsí, olùgbèjà, olùwòsàn, olùdáǹdè, bàbá mi ò, asọ̀rọ̀ má tàsé.
My name is Victoria Barrister Victoria Nofowako, aka Victorious Priscilla. In fact, I'm feeling it. I wish you people were here to really kind of feel it. It's beautiful. The atmosphere is awesome, lovely. In fact, give it to Bolaji, Big Bolaji, anytime, any day. This is a big plus for Big Bolaji. He has done it in Ibadan, and I believe he's going to continue to do it. It's extraordinary, awesome glory and blessing always for Big Bolaji. Give it to Big Bolaji. Gbosa, gbosa, gbosa.
Ọ̀rọ̀ lẹ́lẹ́ ti gbọ́ láti ẹnu wọn náà. Wọ́n ní ká ṣe three gbòòsà fún Bọ́lájí. Gbòòsà, gbòòsà, gbòòsà láti ọ̀dọ̀ Kílárígbọ́ TV. Ẹ máa bá wa ká lọ, àìtí ìṣetán.
You've got time and seasons in your hand. You come for light out of darkness. You don't need a man to be the God you are. You were chosen to call. Ibadan music say, you are lift your two hands up. Four. Come on, declare it. Lift your hands to him. Come on, come on. Come on, press into that. Oh God. Èmi erùpẹ̀ lásán kò ṣe é nìyẹn. Àbánámákò òṣùpá. Erùpẹ̀ ilẹ̀ lásán kò ṣe lóko. Ẹ̀dá bá wọn lẹ́ka. Mi ò jọra mi lójú, mo fọpẹ́ fún ọ. Ọlọ́run o. Yeah. Oh, somebody bless the Lord, my soul. Somebody lift your voice in this place tonight. Hey, somebody, hey, come on, worship. Hey, the heavens are open tonight. Hey, sing like never before. Worship His holy name. Come on, come on. Say, bless the Lord. Let them hear you, Lagos. Can you worship Him from the depth of your heart? Come on, come on. Press it, press it. Sing like never, never. Oh,
Dámiláre Justified, Dáre Justified. Mo fẹ́ fi àsìkò yìí dúpẹ́ lọ́wọ́ ọ̀gá mi Big Bọ́lájí fún àǹfààní tó fún mi láti wà ní Turning Top 9.0 lọ́dún yìí. Ọlọ́run ló jẹ́ alátìlẹyìn wa láti gbà láti kékeré. Inú ìgbàgbọ́ ló bí mi sí, àti gbà yẹn ni mo ti mọ̀ béèyàn ṣe ń yan Ọlọ́run because wọ́n máa ń mú wa lọ church lójoojúmọ́. So inú ìgbàgbọ́ ni mo dàgbà sí, so that is exactly what is inside of me. Mo dẹ̀ fi àsìkò yìí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé nínú ìgbàgbọ́ tọ́lọ́run mú mi mọ̀ yìí, mo dẹ̀ ń tọ̀, Ọlọ́run dẹ̀ ń gbà fún mi. And mo fẹ́ fi àsìkò dúpẹ́ lọ́wọ́ àwọn bàbá àti màmá mi tí wọ́n fún mi láǹfààní láti mọ Ọlọ́run.
Ológo jùlọ, ìwọ ni ó aṣẹ̀dá. Ọlọ́lá jùlọ, ìwọ ni ó oníbúọrẹ. Àwọn ọ̀run sọ̀rọ̀ bọ́lá rẹ̀.
Orúkọ mi ni Gòkè Bájọwà, Prince Gòkè Bájọwà. Ìwọ kọ́ ló dá mi, àríra ríra gbogbo wa la ó ríra wa. Ẹ máa wo Kílárígbọ́ TV, òun nìkan ni kẹ́ máa wò, ẹ má gbé kúrò mẹ́ o. Make sure you are always on Kílárígbọ́ TV. I love you. Àríra ríra gbogbo wa la ó ríra wa.
Hallelujah, ló mú mi gòkè nínú ewu. Hallelujah, ló mú mi gòkè máa mọ̀ ọ̀tá. Hallelujah, ló mú mi gòkè odò. Hallelujah, oh. Hallelujah, ni. Youth in the house, make some noise. Okay, let's do this. You reign, you ancient Zion King. Bado, Bado, you are mighty. You reign, you ancient Zion King. Bado, Bado, you are mighty. Everybody say you reign, you ancient Zion King. Bado, Bado, you are mighty. Everybody say you reign, you ancient Zion King.
Orúkọ mi ni Ìyáàfin Bọ́láńlé Ọládàpọ̀ tí gbogbo èèyàn mọ̀ sí Bọ́lá Discovery. Ṣé orin? A ó ti pẹ́ o, abí mímọ́ ni o. Mo gbójú mọ̀ pé mò ń kọrin láti kékeré ni. Mi ò dẹ̀ tí mi tí dáwọ́ dúró láti gbà yẹn. Bẹ́ẹ̀ni, but professionally some 15 years ago. Bẹ́ẹ̀ni, professionally pé a ń lọ káàkiri. Bíbélì pé ní gbogbo ọ̀nà ká máa dúpẹ́. Kò sí tó dàbí kéèyàn máa dúpẹ́ torí pé kò sí tí ò bá ṣẹlẹ̀ láyé èèyàn. Gbogbo ẹ lè máa dọ́gba. Bọ̀ níwọ̀n ìgbàgbà tí èèyàn bá lè mí, tí èèyàn lè sọ̀rọ̀, péèyàn gbápá ó lè gbé, ó gbẹ́sẹ̀ ó ṣe gbé, ó lójó fi ríran. Àwọn ẹlòmíín sanwó, wọn ń bẹ Ọlọ́run kò ráǹfààní, kò ṣe pé àmọ́ ṣe àánú la rí gbà. So gbogbo ìgbà ni mo fẹ́ máa yan Ọlọ́run. As long as mo bá lè sọ̀rọ̀ tí mò ń mí, mo fẹ́ máa yan Ọlọ́run.
Ọlọ́run kò dàbí ènìyàn, ènìyàn àwọn ènìyàn ìbá dàbí Ọlọ́run, wọ́n ìbá pé ojú máa.
Pẹ̀lú bàbá wa olórin àgbà ni Gòkè Bájọwà. Ẹ ti rí wọn bí wọ́n ti kọrin "Ìwọ Kọ́ Ló Dá Mi", ohun sì wà níbẹ̀. Àwọn akọrin eléyìí, wọ́n ṣe akọrin nítorí owó, wọ́n ṣe akọrin nítorí pé ìfẹ́ tí wọ́n ní sí orin àti àwọn ọ̀rọ̀ òye tí wọ́n fẹ́ jẹ́ káwọn aráyé mọ̀ nípa orin làwọn fi ń kọrin. Ẹ bá mi kí wọn tọ̀wọ̀tọ̀wọ̀ lẹ́ẹ̀kan sí i.
Ẹ kú ọ̀lẹ́ o, akí gbogbo ilé o. Ọmọ yín náà ni ọ̀rẹ́ yín, Prince Gòkè Bájọwà. Ẹ ṣé gan tẹ́ ń fẹ́ wa o, àwa gan wa nífẹ̀ẹ́ yín, láìsí ẹ̀yin kò sí àwa. Thank you so much, we love you. Well, for me, orin kíkọ ẹ̀bùn ni, ẹ̀bùn yẹn ti wà, and most times náà orin kíkọ jẹ́ nǹkan tó jẹ́ pé èèyàn gbọ́dọ̀ ní ẹ̀bùn ẹ̀, ó ṣe kókó gan. Lẹ́yìn ìgbà yẹn, èèyàn á tún wá kọ́ ẹ̀kọ́ mọ́. Téèyàn bá kọ́ ẹ̀kọ́ mọ́ wọ́n ẹ̀bùn téèyàn ní, ó jẹ́ nǹkan tó jẹ́ pé èèyàn á bẹ̀rẹ̀ sí máa tẹ̀síwájú. Ṣe rí bí Ọlọ́run ṣe fún wa, ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Alákọ̀ọ́kọ́ ni pé gbogbo wa ò lè máa kọ orin kan náà. Orin wà fún oríṣiríṣi nǹkan, ká jó kínú wa dùn, ká kàn relax, ká kàn sinmi, ó wà fún yẹn náà. Ó dẹ̀ wà fún ìmísí téèyàn ní, téèyàn máa pass message àti oríṣiríṣi àwọn nǹkan míì. So sideline tèmi choose, lọ́pọ̀lọpọ̀ gbà orin mi máa ń ní message. Bọ́lọ́run dẹ̀ ṣe dá mi nìyẹn.
What you gonna do about it? What you gonna do about it? Life is beautiful. It's okay. Just I am No one's
Bá gbọ́ orí mi wú ẹ́, orí mi scatter, orí mi wá ṣe kí ni, wá dún gbangbangbangba. Mike Abdul náà máa bá ní gbólóhùn ọ̀rọ̀ kan tàbí méjì nítorí pé a rí gbogbo àwọn ọ̀dọ́ tí ẹ ti pa lórí ìtàgé. Ǹjẹ́ báwo lẹ ṣe ń ṣe é?
Ẹ Olúwa náà ló ń ṣe. Àwa kọ́ wà níbí láti tẹ́ pẹpẹ àyè fún ẹ̀mí mímọ́ láti wọlé láti ṣiṣẹ́. Ó tán, ohun tá à ń ṣe nìyẹn. Ló bá tán, kò sí. No, Turn It Up, wọ́n ti wà very consistent. Mi ò mọ Yorùbá consistent, but wọ́n wà very consistent. I mean, 9 years now, wọ́n ti ṣe dáadáa nílùú Ìbàdàn. Wọ́n á máa kó wa pọ̀ nílùú Ìbàdàn láti yan Ọlọ́run lógo, láti jẹ́ ká mọ̀ pé ní gbogbo làálàá ayé lo gbogbo ẹ̀ tá à ń lọ kiri, Ọlọ́run wà o, ẹ bẹ̀rù Ọlọ́run o. So wọ́n fi praise àti worship, wọ́n fi ń polongo ìyìn rere Olúwa. Bẹ́ẹ̀ni. Well, bí àkọ́kọ́ ni pé a fẹ́ràn nǹkan tá à ń ṣe, then Olúwa wà lẹ́yìn wa. Actually, Olúwa wà lẹ́yìn wa. A máa ń gbọ́ràn, a máa ń gbọ́ràn ṣá, à ń try, à ń gbọ́ràn, but ohun tó a rí pé nǹkan tó dáa ni, ó dẹ̀ ń wà wá náà, ó wọn lẹ́dàá wa láti máa ṣe. Torí ẹ̀ ló ṣe dàbí pé à ń tẹ̀síwájú gbogbo ìgbà. Amen.
Lift our heads to the great I am. Was and will be, and it's not. We lift our hands to the great.
Ẹ ṣe lọ́pọ̀lọpọ̀ o. Tó kò sí tó bẹ̀rẹ̀ tí ò lópin, àti eléyìí náà tí ó ti lópin fúngbà díẹ̀ náà ni a fi comma sí. Kí ṣe full stop láfi sí o, comma ni. Ẹ lọ́dún tó ń bọ̀, á tún yọ comma yẹn kúrò tí Jésù bá ti dé. Jésù bá ti dé tó àmọ́ ṣe lọ́hùn. Ẹ ṣé o. Arígbọ́ TV, ẹ ṣé o, adúpẹ́ o. Kí lẹ rí gbọ́ gan? Kí lẹ́yìn gbọ́n rí gbọ́ lónìí gan báyìí sí? Ẹ gbogbo ẹ lẹ́gbẹ́. Kí lẹ rí gbọ́ TV, ẹ ṣeun jàre. Tẹ́jẹ́ kó dùn, ẹ bá fi yọ̀ sí. Ẹ̀yin náà gbé tí náà wá ẹ tún ah ó ga tó àti rí gbọ́ náà nìyẹn gbé fún.
Turn It Up lónìí, ẹ ti mọ̀ wípé nǹkan tí mo sọ fún yín òótọ́ ni. Ẹ ti wọnú ilé lọ, ẹ ti rí idán láti ọwọ́ àwọn ọmọdé, láti ọwọ́ àgbàlagbà, látàrí àwọn ẹlẹ́fẹ̀, láti ọwọ́ àwọn olórin.